Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Ẹ̀yin màmá, bàbá, Gani Adams, ojú ogun ti yá. Àwọn Boko Haram, wọ́n ti jẹ́ ká mọ̀ nísìn pé lákọ làwọn wà bí ìbọn. Boko Haram ń ṣe training, Gani ń ṣe party. Boko Haram ń ṣe press up, Gani jó. Àwọ̀dà wọn ọ̀dà dán mọ̀, àwọ̀dà wọn ọ̀dà dán mọ̀. Ẹ́ dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa, ayé ẹ má tú o. Ní Gani jó kiri, ó dẹ̀ lóun lọ lórí ogun. Gani ti gbàgbé wípé àwọn bàbá wa wọ́n ń wò wá gbogbo àrà tá à ń dá. Gani ti gbàgbé wípé àwọn bàbá wa ń wo òun, gbogbo àrà tóun ń dá àti bóun ṣe ń já búrẹ́dì lé àwọn ọmọ Yorùbá lọ́wọ́, tóun pera òun ní olórí ogun ilẹ̀ Yorùbá fábàdà. Gbogbo ẹ ti wá di yam pepper scatter. Wọ́n ti wá jáwọ́ Gani. Nígbà tí àwọn individual ń sọ wípé owó ni Gani fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin èèyàn ní na lie, ẹ believe. Gani náà ní ó tọ́ sóun ni wọ́n fún òun ó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, kò sí ohun tó ń jẹ́ kàńkà òfò òfò nílẹ̀ Yorùbá. Ìwọ tó wá péré ní Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn Fúlàní wá ń ṣe press up. Ẹ̀yin màmá mi, àwọn Fúlàní wá ń ṣò wa, olórí ológun wa ń lọ party. Ẹ mọ bó ṣe máa ń mú jọ ẹ̀yẹ̀ ní, ṣé kí n jó fún yín? Tí Gani bá da agbádá yẹn, á ṣe báyìí, á ṣe báyìí, á tún padà sẹ́yìn, á tún ṣe báyìí, á tún ṣe báyìí, á tún gbọ́ ọ̀pẹ yẹn, á tún ṣe báyìí. Ohun tí Gani ń ṣe nìyẹn. Ijó ẹ̀sìn, ijó ẹlẹ́yà ni Gani jó kiri party. Boko Haram wá jẹ́ kó yé wa wípé àwọn ò ṣeré o. Ẹ gbọ́, no be play play, ó pọ̀ bí iyanrìn. Boko Haram jẹ́ kó yé wa wípé no be play play, ẹrù wà lẹ̀. Sójà lèmi mọ̀ tó máa ń ṣerú training eléyìí. Àwọn Boko Haram wá jáde tán pẹ̀lú training tó gbáski, wọ́n wá display fún wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wọ ẹnu lẹ̀, ẹ wọ ẹnu ọkọ. Ẹ jẹ́ kọ́kọ́ fi kí ni, ẹ jẹ́ ká kọ́kọ́ jọ wo fídíò yẹn náà. Short one náà ni, kò gùn. Bẹ́ẹ̀ bá ṣe wò, ẹ bá mi share show mi fún bọ̀dà Gani. Ẹ àṣírí ò lè ti tú o. Ó yá. Boko Haram lẹ́ ń wò yẹn o. Ẹ wo training Gani ṣe party. Gani ṣe party. Gbogbo training ní Boko Haram ti jẹ, nítorí wọ́n mọ̀ wípé yes, àwọn fẹ́ jà lóbi ṣeréṣeré. Boko Haram mọ̀ pé lóbi ṣeréṣeré àwọn fẹ́ jà, àwọn fẹ́ wọlé kanlẹ̀ tógúntógún, tìjàtìjà. Gani wá sọ story fún àwa wípé kò sí jagunjagun bíi tòun mọ́ tó máa ń wọṣọ ogun, agbádá funfun làwọn ń wọ̀. Níbi tí Boko Haram ti gbé AK 400 dání, tó ti ń rá bàbà nílẹ̀, tó ń jẹ training burúkú burúkú lábẹ́ bábu àyà. Gani, ìran tápà mélòó lọmọ Yorùbá ṣẹ̀ tó fi wò wípé àfi kó fi ọmọ Yorùbá ṣètùtù fún wọn Boko Haram? Ìbéèrè ni mo béèrè, ẹ má bínú o. Ìran tápà mélòó ní Yorùbá ṣẹ̀ tí Gani fi wò wípé àfi kóun fi ọmọ Yorùbá, kóun fi wọ́n ṣe ètùtù fún Boko Haram? Ẹ wo bí Boko Haram ṣe ń gbá training. Ẹ̀yin màmá, bàbá, ṣé mo wí pé ẹnujọ́ mẹ́ta yìí.
Ogun Boko Haram reduce, ogun kidnapper reduce. Kì í ṣe pé wọ́n ṣíwọ́ iṣẹ́ o, wọ́n sinmi ni o. Ẹ má bínú o tẹ́ bá ń gbariwo, wọ́n ń roko lẹ́gbẹ̀ẹ́ mi náà ni. Wọ́n ṣe kí ni mo pè é? Wọ́n ń ṣiṣẹ́ o, wọ́n ṣe practice, wọ́n ṣe press up o. Tẹ́ bá gbọ́ wípé àwọn people ti lọ tún ara mú ju tàtẹ̀yìnwá lọ, òun ló ṣe release fídíò fún wa nísìnyí o pé ká gbà yíyẹ̀wò abà skẹ́lẹ́lẹ́ ló ṣe release fídíò pé ká máa gbà ká máa yẹ̀ wò. Ní Boko Haram ṣe ń ṣe press up, tí Boko Haram ń ṣe training lábẹ́ wáyà náà, lábẹ́ barbed wire, láti lè jẹ́ kẹ́ mọ̀ wípé kò sí ibi tí àwọn ò lè wọ̀. Gani wá ń ṣe wétí, Gani wá ń sọ fún èmi àti yín wípé party òun l'Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń lọ. Ẹ wá wo bọ́lá òun ṣe wá fi Gani ṣe ẹlẹ́yà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa kẹ́kọ̀ọ́ látara nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn lórí social media, pàápàá àwọn tí wọ́n pera wọn ní alágbára, olówó, ọlọ́lá, onípò, politicians. Ẹ wo bí Gani ṣe wá ṣe ẹ̀sìn tó ṣe ẹlẹ́yà. Ẹ wo bí bàbá wa yìí ṣe wá jáde. Gani tó máa ní owó gbowó, owó gbowó, owó gbowó, òun ò fowó gboyè, ó tọ́ sóun ni wọ́n fún òun. Ẹ gbọ́ iye tí Gani fi gboyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ wo bí Ọlọ́run ṣe yẹgi mọ́ Gani Adams nídìí. Ẹ̀sìn náà wọ̀ta fún Gani Adams. Gani padà wọ one chance. Ẹ wá ra cream, àwa ń ta body cream tó gbá skin níbí. Ẹ já gbọ́rọ̀ ṣe rí program yìí, a gbọ́dọ̀ continue láti máa share kí gbogbo ọmọ Yorùbá lè máa mọ̀. A gbọ́dọ̀ dákẹ́. Mo ti gbé fún fídíò wá, but eléyìí àwọn èèyàn tún gbọ́dọ̀ gbọ́, because kì í ṣe gbogbo èèyàn ló ní time àti máa wo fídíò one hour, ṣùgbọ́n eléyìí tí ò ní gùn tó máa mọ ní ṣókí, wọ́n á gbọ́. Ẹlòmíì á wo fídíò one hour, kò ní wò tán débi tó máa ti gbọ́ ògidì kókó inú ìwé ìròyìn. Ẹ bá ń ṣí ẹ lè ẹ jájọ gbọ́. Ó lágbára.
6,000 years ago, ìran Yorùbá ti ní olórí ogun gbẹ̀yìn. Wọ́n ń jẹ́ olórí ogun nílẹ̀ Yorùbá. Ọ̀ṣọ́ọ̀sì lolórí ogun ilẹ̀ Yorùbá.
6,000 years.
Òrìṣà nílé ni wọ́n kọ́ ní nífẹ̀ẹ́.
Gani Adams máa sọ fún wa wípé òun ló lórí ológun.
Ọ̀ṣọ́ọ̀sì yẹn kò gbà rárá kí ìyà kankan ta lé Yorùbá. Àwọn ọba kan ti dìde sìn láti jẹ oyè Ọ̀ṣọ́ọ̀sì yẹn. Olórí ogun proper tilẹ̀ Yorùbá nìyẹn, kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Kí ló ń jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Ṣé èdè Yorùbá ní Kakanfò? Ó ti o. Olórí ogun ilẹ̀ Yorùbá gangan, Ọ̀ṣọ́ọ̀sì ni. 6,000 ọdún tí wọ́n ti jẹ́ gbẹ̀yìn ni.
Ọ̀ṣọ́ọ̀sì.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wípé àṣírí Gani ti tú?
Bẹ́ Ọọ̀ni Ifẹ̀, àwa kan ti dìde pé báwa dáhà báyìí lọ́la, ẹni tó yẹ lóyè ní ẹni tó kówó tí Gani fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sílẹ̀, Fúlàní ni.
Ṣé gbọ́?
300 million ló kó fún pé fún bàbá tó fẹ́ joyè lọ́dẹ̀ ní 200 million, kí wọ́n 100 million, ó jẹ́ 300 million. Wájú yẹn, nǹkan tó fẹ́ ni pé kó lè campaign against Tinubu, kó win election. Ẹni tọ́lọ́run bá dúró tí ó ti dúró tì, o ò lè lé bá, o ò lè yálẹ̀. Ó ra Gani mọ́ra, ó fi gboyè Ààrẹ Ọ̀nà Kakanfò fún. Nígbà tí Fúlàní wá rà ẹ́ kó gboyè Ààrẹ Ọ̀nà Kakanfò, títa ló máa ṣe, ó kówó yìí lẹ̀, ṣebí tiẹ̀ náà ló máa ṣe. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run fi síbẹ̀, ó ti fi síbẹ̀. Gbogbo ogun tí wọ́n gbé Tinubu ní débẹ̀, kò lè ṣeé ṣe. Mo wá rántí pé ìyan Yorùbá, Yorùbá ló kó Yorùbá lẹ́rú tẹ́lẹ̀. Nípa Ìgbòho ni. Ní tí mo sọ ń bẹ̀ ni pé Sunday Adéyẹmọ Ìgbòho, ó ti tún tan Yorùbá kọ́. Gbogbo ẹni tó bá kọ̀ tán Yorùbá, tí ò bá forúkọ Sunday Ìgbòho sí, tí ò sọpa tó kó, kò tí ì rí tán Yorùbá sọ. Ó ti tún kọ́ pátápátá. Ìran Yorùbá ò ṣerú rí.
Ṣùgbọ́n díẹ̀ ló kù ká wọ oko ẹrú lọ́wọ́ Fúlàní. Àgbà tọmọ jáde bọ́ta pé a ní gbárù eléyìí o. Ẹ̀gbọ́n mi wálé láti ìlú òyìnbó, ó dẹ̀ gbé ₦500 million wálé. Ó wá fi dá oko pé a máa ṣe ọ̀gbìn rẹpẹtẹ, a máa bọ́ gbogbo ilẹ̀ Yorùbá látòkè Ògùn. Wọ́n dẹ̀ pa sóko, Fúlàní dẹ̀ pa sóko, gbogbo ogún yẹn dẹ̀ bàjẹ́, gbogbo 500 million yẹn dẹ̀ wọ́ mi. Gbogbo katapila tó gbé wálé, Fúlàní wọ́n fi gbogbo ẹ̀ di tó jóná, tó wọ́n jogún ẹ̀ lóko. Ah! Òun dẹ̀ wá nú ibi tó produce yẹn gbà ní oníláárí, ó ń bọ́ gbogbo wa yìí. Ó wá ní kí n má bọ̀ yín mọ́, yín náà wá ṣiṣẹ́ ọ̀gbìn, iṣẹ́ táwọn bàbá wa ń ṣe náà fi ń bọ́ra wọn nìyẹn. Ẹ wá pa sóko lórí kílò kílò fẹ́ǹsì ẹ̀, Fúlàní ń jẹ epo, ó tán. Ẹ wá parú èèyàn bẹ́ẹ̀ yẹn sóko. Mo wá fi ọ̀rọ̀ yẹn wé Lísàbí Agbòǹgbò Àkàlà.
Ẹ̀yin bàbá, màmá, ṣe ń gbọ́?
Ẹ tún ṣe kábíyèsí.
Ẹ̀yin bàbá, màmá, ṣe ń gbọ́? Bàbá Aláàfin àná, ṣe mọ̀ wípé àwọn ọmọ kọ́ṣọ́lọ́ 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 ni bàbá kó jọ. Bàbá dẹ̀ nídìí owó tó máa fi tọ́jú àwọn ọmọ yẹn ni bàbá náà ṣe gba 200 million tọpin fáwọn sérékodé tí wọ́n gbé oyè lé Gani lọ́wọ́. Gani àwa máa dáṣà òun o, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, olórí ológun lòun, olórí kinní kan lòun. Mo fẹ́ lọ́ba yí gbé wá ni o. Ah, Gani, Gani o, ojú tẹ̀kẹ́ o, ojú rọ ojú tẹlẹ́gàn, èpè ọjà. Mo fẹ́ lọ gbé fídíò Gani wá ni o. Gani Àdàmú, Gani Àdàmú, ah, ayẹlẹ o, ìbò sí o. Gani a máa rojú, a máa pariwo òun the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò, òun lolórí ológun gbogbo ilẹ̀ Yorùbá, òun ò ní rival, pẹ́pẹ́ ṣe kinní kan lórí irọ́. Lórí irọ́ ní gbogbo ẹ̀ dálé lórí. A máa jó kiri party, a máa lọ party, from one party to another lẹ́tí máa rí Gani, from one party to another òun lè máa ti rí Gani Adams. Gani ò ní igbá iṣẹ́ kankan tó ń ṣe fún ìran Yorùbá. Gani ò ní oore kankan tó fẹ́ ṣe fún ìran Yorùbá ju wípé Gani balẹ̀ Yorùbá jẹ́ lọ. Gani ṣe kí ni? Ó mọ̀ọ́mọ̀ pawọ́pọ̀ pẹ̀lú àwọn ìkà láti sọ ìran Yorùbá sínú ìgbèkùn. Ẹ wo fídíò, ẹ wo fídíò, ẹ wo fídíò. Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ó yá. Ó yá, volume dáa. Ah. Mo ń bọ̀, one minute, mo fẹ́ ẹ̀. Ó yá.
Tí a gbà approval lọ́wọ́ àwọn security agencies, ó wà lára nǹkan tó bà orúkọ.
Ẹ máa gbọ́.
Ọ̀rọ̀ security ta involve tí a gbà approval lọ́wọ́ àwọn security agencies, ó wà lára nǹkan tó bà orúkọ OPC jẹ́.
Ṣé ń gbọ́?
So jẹ̀yà rí olóògbọ́n ta ni tíṣà ẹ. Àwọn ìyà tá a ti jẹ síwájú, òun ló ń ká ìdí wa báyìí.
Ṣé ń gbọ́?
Ìwọ tó bá tó bẹ́ẹ̀, kí làrẹ ṣe, kí làrẹ ṣe màá nára àwọn tọrọ tó wá tì wá ní.
Ṣé ń gbọ́?
Ìmí tó bá ti ń sọ jù, àájá máa fi inú ṣépè fún tó rọ́mọ̀ pé tó bá ṣe wàhálà ní láì gbàṣẹ lọ́wọ́ governors. Tí Yorùbá máa tì, àwọn máa kó má mú gàdí lé lọ́wọ́ òun wá. Yorùbá wà láìpẹ́ yẹn ń tìyàn ní detention pé wọ́n máa kí ẹ̀ wá ní pẹ̀lẹ́. Yorùbá wọ́n mọ̀ pé kí ni yóò ṣe é ṣe o. Wọ́n á fẹ́ tì ẹ́ sí i.
Ṣé ń gbọ́, Gani?
Wàá rò pé àwọn tó tì ẹ́ sí i wọ́n nífẹ̀ẹ́ ni ọ̀nà fẹ́ kó há ni.
Ṣé ń gbọ́, olórí ogun?
Àmọ̀tẹ́kùn is being run for a period of 5 years now. The governor did not misuse Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn. Result kan tí ààrẹ bá mú bọ̀, Result kan tí ààrẹ lọ sógun, kó gbé kámẹ́rà lọ sógun tí ò tí ì parí ogun. Result kan tí ààrẹ bá mú bọ̀, result kan tí ààrẹ bá mú bọ̀ lógun ni kámẹ́rà gbé jáde. Ààrẹ ò dẹ̀ ní lọ máa fly drones, which is the secret part of intelligence report, kó wọ́n á ṣú ẹ̀ fún àwọn ọ̀tá. Ààrẹ Ọ̀nà Kakanfò dẹ̀ níwà ní palace kó máa sọ pé a ti track yìí o, ìlú báyìí lẹ́wà o, ìlú báyìí lẹ́wà, ìlú báyìí lẹ́wà o. Òun náà ń pè ní catastrophe on security strategy.
Ṣé ń gbọ́?
Gbogbo breakthrough tá a ti ní láyè yìí, gbogbo breakthrough tá a ti ní láyè yìí, ẹ ní rí wa tá a bá fẹ́ lọ sí operation yẹn, a ní record ẹ̀. Ọjọ́ tá a bá ti mú culprit yẹn àbí tá a bá mú.
Ṣé ń gbọ́rọ̀ lẹ́nu Gani? Mi ìfẹ́ kó pọ̀ jù. The 15 Ààrẹ Ọ̀nà Kakanfò nìyẹn o, tó lòun lọ lórí ológun, òun ni jagunjagun, jagunjagun àfẹnujẹ. Ṣebí àwọn tí wọn ò mọ̀tọ̀, a lot of people believe wípé Ààrẹ Ìbà Gani Adams òun ló lórí ogun ológun ilẹ̀ Yorùbá. Àwọn bàbá wa wá fọwọ́ lẹ́rán, wọ́n wá ń wò wá ibi tá a fẹ́ bá dé. Àwọn bàbá yẹn fi ọwọ́ lẹ́rán, ọwọ́ á wò wípé òkè kò sí wàhálà. Tó bá rò pé o lè tàn àwọn èèyàn, a máa járó ẹ. Ẹ wá wo bí bàbá ṣe wá járó Gani. Ẹ wo bó ṣe wá járó ẹ. Nígbà tí ọmọ Májàsọ́lá lọ sọ́dọ̀ bàbá wa Onírìṣà, ẹ lọ tún fídíò yẹn wò dáadáa. Onírìṣà fa ọwọ́ Ìgbòho sókè. Mo bọ́ta, mo wá sọ, mo ní bàbá ti ṣe kí ni, wọ́n ti pàrokò. Bàbá ti ṣe kí ni, wọ́n ti fi style style, wọ́n ti fi hint gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wípé Ìgbòho ló máa jọ lórí ológun gbogbo ilẹ̀ Yorùbá. Owó rèé o. Ẹ wáyé Gani lóde. Ẹ wò àrà tí Boko Haram ń dá. Boko Haram ń display mọ́tò ogun ọlọ́pàá, wọ́n display mọ́tò sójà pẹ̀lú uniform. Ìwọ nípa rẹ ò ní lọ sójú ogun kó lọ fly drone. Ìwọ láàrin ò ní lọ sójú ogun kó lọ máa rojọ́. Ó tiẹ̀ tún wá tẹ̀síwájú, ó ní kò sí Ààrẹ Ọ̀nà Kakanfò kankan mọ́ tó dẹ̀ ń wọṣọ ogun, agbádá ni wọ́n ń wọ̀. Àwa máa jójú ẹlẹ́yà kiri lóde. Ẹ wo bọ́lá ń ṣe tú àṣírí Gani Adams. Ẹ wo bí Gani ṣe ṣẹ̀sín. A máa pariwo òun di 15th Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, òun ló lórí gbogbo ológun ilẹ̀ Yorùbá. Èlò tó fún wa àdẹ̀mọ̀ wípé orúkọ kan tún wà nílé Ifẹ̀ tí bàbá Onírìṣà rọra fi pamọ́ pé òkè ẹ sì máa mẹ́yẹ bọ̀ lápò, ó kù díẹ̀, àṣírí yín máa tú. Àmọ́ pé jagunjagun kan tún wà tó jẹ́ wípé ó di ẹ̀rù jẹ̀jẹ̀ sílé Ifẹ̀ tí wọ́n ń bọ́. Gani dẹ̀ mọ̀, ṣùgbọ́n kò fẹ́ káṣírí yẹn tú síta, kò fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé alágbára kan tún wà tó ju òun lọ nílẹ̀ Yorùbá. Á wá máa pariwo òun o, olórí ológun ilẹ̀ Yorùbá, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò, kò tún sọ lórí ológun mọ́. Kẹ́ máa wo olè ọmọ tápà, olè ajẹun olóhun mọ́ títí ẹ̀. Ọmọ Yorùbá, jẹ́ ká panupọ̀, ká fi mọ̀ ṣe ọ̀kan. Ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀wá, ẹ má jẹ́ ká sùn tẹ́tẹ́rẹ́tẹ́. Tá a bá sùn, ó ṣe kí ni, ó léwu. Lásìkò táwa yìí, ọmọ Yorùbá tó bá lọ gọ́ra ẹ̀, tó bá lọ sùn, ó léwu. Ẹ wá ra ohun tí mò ń tà. Ṣe bẹ́ẹ̀ ti rí bí Boko Haram bó ṣe ń ṣe training, bí wọ́n ṣe ń ṣe training, èyí tí wọ́n fẹ́ kárí nìyẹn, wọ́n ṣe training jù bẹ́ẹ̀ lọ. Boko Haram gbọ́gbọ́ wípé káwọn ṣe training lábẹ́ barbed wire in case tí wọ́n bá wo ojú ogun tán, tọ́nà bá dí, tó jẹ́ pọ́nà kóbótó ló wà, wọ́n á lè escape, ọ̀nà ò ní dí mọ́ wọn. Gbogbo nǹkan tí èèyàn lè fi jà, gbogbo training tó yẹ kéèyàn jẹ, gbogbo ẹ̀ làwọn Boko Haram ń ṣe o.
Gani jó kiri party. Àríbi tí àwọn ọmọ OPC tí wọ́n ti display, tí gbogbo ọmọ Yorùbá máa mọ̀ pé yes, àwọn people ti gbáradì, tí Boko Haram wá kò tiẹ̀ rí flash wọn, táyà Boko Haram máa já wípé ah, wàhálà ti wà o, àwọn people yóò sùn o. Ẹ wo gbogbo akitiyan Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàlẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ mọ̀ pé kíní yẹn bí àlàáfíà ní Nàìjíríà. Gbogbo ìgbésẹ̀ tí Májàsọ́lá gbé yẹn, ó bí àlàáfíà ní ìlú Nàìjíríà of today. Gbogbogbò à ń kidnap, gbogbogbò à ń pa àwọn èèyàn, gbogbogbò terrorist ń pa àwọn Nàìjíríà sójà, ó reduce, ó reduce, because àwọn people yẹn go expect wípé ibi tí Sunday Igboho yóò gbà yọ, ó máa gbàbẹ̀ yọ, nítorí wọ́n ti rely lórí àwọn godfather àwọn tó wà nínú Nàìjíríà, wípé àwọn godfather àwọn máa máa ṣiṣẹ́ fún àwọn o. Ìjọba Nàìjíríà ò ní ráyè release Sunday Igboho nígbà tó jẹ́ wípé is the only person tó dìde dúró, tó nífọ̀, tó lè kọ́nà, tó ready láti gba ìran Yorùbá. Wọ́n ti rí wípé ìjọba kò ní ráyè release ẹ̀ pẹ̀lú àwọn monitoring spirit tí wọ́n ti yàn sínú òṣèlú Nàìjíríà, tí wọ́n bá wọn monitor fún wọn ní information bó ṣe ń lọ. Ọmọ Adéyẹmọ wá wọn lo strategy tó múnádóko, kò ṣòpò nídìí approval ìjọba. Ó wá mu níṣẹ́ lẹ́gbẹ̀gbẹ̀ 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 kódà àṣàpàyàn àdẹ lọ sí another state. Ó kọ́kọ́ fèsì wọn lọ́yọ̀ọ́ State tó jẹ́ ìlú ẹ̀. Ó wá mú iṣẹ́ yẹn láti bẹ̀. Bàbá yẹn wá ń ṣiṣẹ́ yẹn lọ lẹ́sẹsẹ lẹ́sẹsẹ lẹ́sẹsẹ. Ọlọ́run dẹ̀ fún bàbá yẹn ṣe lọ. From there, ó kọjá ibi tí everybody fojú sí. Iṣẹ́ yẹn lọ fà. Gani jó kiri party, Gani gbágbádá funfun kiri, á wá ṣe báyìí, á ṣe báyìí, á ṣe báyìí, á máa jopá yẹn báyìí, á wá gbọ́ pa báyìí. Ní tí Gani ṣe nìyẹn. Gani ọmọ Tápà, ọmọ àtọ̀húnrìnwá, ọmọ àlelẹ̀ Yorùbá, ó wá ń fi ayé àwọn ọmọ kan, ó fẹ́ máa fi gbá game. Láíláí kò jọ. Ẹ wá ra ohun tí mò ń tà. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ fẹ́ glow, ẹ wá ra cream bíbá. Cream wà, ọṣẹ wà. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí aṣọ, mò ń ṣe sales lọ́wọ́. Gbogbo àwọn aṣọ tó wà ń bá, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn aṣọ, ẹ fẹ́ ṣe birthday, ẹ fẹ́ ṣe photoshoot, ẹ pè mí, màá fi àwọn aṣọ wọ̀nyí one by one. Ẹ select àwọn tẹ́ bá fẹ́. Cheap cheap price ni mo tà wọ́n lọ́tẹ̀, cheap cheap price. Mo ń ṣe sales ẹ̀ lọ́wọ́. Mo fẹ́ kó gbá àwọn aṣọ wọ̀nyí, mo fẹ́ kó gbá wọn nílẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn aṣọ, ẹ kàn sí mi, ẹ wá ra aṣọ. Àwọn tẹ́ ń wò yìí, mo fẹ́ tà wọ́n ní sales, mo fẹ́ kó gbá wọn nílẹ̀. Ẹ pè mí kẹ́ wá ra titi yín. Ẹ̀yin tẹ́ nídìí àwọn nǹkan àdúrà wa, ó wà o. Ẹ má rò bíyá torí mi ò polówó spiritual product, kẹ́ má rò bíyá ẹ mọ bí tẹ́ fẹ́ yà sí mọ́, kò síbi tẹ́ ti fẹ́ get ọṣẹ àánú àbọ̀ṣẹ ìṣẹ́gun àbí ti gbogbo nìṣe, ó wà available o. Bó lè jẹ́ àwọn body cream, body soap, tọkùnrin tóbìnrin tó máa jẹ́ kẹ́ glow. Ẹ wò mí, ẹ bí n tẹ glow púpọ̀, mo ṣáà glow díẹ̀, mo ṣe glow mi ṣe mo 5%, ẹ 5% yẹ kẹ̀dẹ̀ ní ohun yàn. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ kàn sí mi, mo wà available. Skin yín máa glow, àwọ̀ yín máa da, ó máa ṣe é rí, gbogbo ẹ máa look fine. Bó ṣe jẹ́ ní ojú òní tiwa. Ẹ má gbàgbé láti bá mi subscribe, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ dẹ̀ bá mi share. Ó dàbọ̀.